Bí nǹkan ṣe rí nìyẹn níbi ayẹyẹ ìparí ọdún tí àjọ ààbò ara ẹni láàbò ìlú, èyí tí àwọn àjọ náà ṣe láti fi mọrírì àwọn òṣìṣẹ́ ẹ̀ṣọ́ wọn tó ṣe gudugudu méje àti ìfọkànsìn wọn jálẹ̀ ọdún 2021. Ọ̀gá àgbà àjọ náà ti ìpínlẹ̀ Ògùn, Kọ́láwọlé Táíwò, nígbà tó ń gbóríyìn fún àwọn ẹ̀ṣọ́ ọ̀hún fún ìsapá wọn lọ́dún 2021, sọ pé àwẹ̀jẹ àwẹ̀mu ọ̀hún lọ ní ìbámu pẹ̀lú àṣẹ tó wá láti ọ̀dọ̀ ọ̀gá àgbà pátá fún àjọ ẹ̀ṣọ́ ọ̀hún, Ahmed Abubakar Audi. Ó ṣàlàyé pé ọ̀gágun ọ̀hún nínú ìpàdé rẹ̀ láìpẹ́ yìí sọ pé ó ṣe pàtàkì kí àjọ náà máa ṣe kóríyá fún àwọn ẹ̀ṣọ́ rẹ̀, ní pàtàkì àwọn ẹ̀ṣọ́ tó wà ní ìpele keje wá sílẹ̀, fún akitiyan wọn ní dídáàbòbò àwọn ará ìlú láti ìbẹ̀rẹ̀ ọdún yìí. Ó wàá mú dá àwọn ẹ̀ṣọ́ náà lójú pé ọ̀gágun pátá ọ̀hún yóò máa ṣètò bí ìgbáyégbádùn àwọn òṣìṣẹ́ náà yóò ṣe túbọ̀ dára sí i bẹ̀rẹ̀ látọdún tó ń bọ̀, kí wọ́n bàa lè ṣe púpọ̀ sí i ní dídáàbòbò ẹ̀mí àti dúkìá àwọn ará ìlú. Lẹ́yìn náà ni àwọn ẹ̀ṣọ́ náà, látorí àwọn ọ̀gá àgbà àti àwọn tó tẹ̀lé wọn, dáwọ̀ọ́ ìdùnnú pẹ̀lú jíjẹ ìgbádùn papọ̀. Ṣèyí Ògúnbáyọ̀ ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.